Ẹni tó bá fi àṣà àti ṣe ti tẹ́lẹ̀, ó dàbí ẹni tó bá mú aṣọ ìbora ẹ̀ tó sọnù, tó wá gba aṣọ alọ́dún tó fi bora. Nígbà tó tuntun bá dé, tọ́yẹ́ bá dé, ọyẹ́ á mú, tójò bá ń ròjò á pa. Torí pé nǹkan tí ò ń ṣe tiwa, òun là ń ránṣọ mọ́ nǹkan tí ò tiẹ̀ yé wa rárá. Àwọn tó bí wa, àwọn bàbá àti ìyá wa tó bí wa, wọ́n mọ Ọlọ́run fún wọn ní ìmọ̀, torí wọ́n súnmọ́ Olódùmarè. Tíbi tirẹ̀ làwọn fi ṣe ilé ayé. Àwọn ò sọ pé kí n fi èdè òyìnbó ṣàlàyé. Òyìnbó sọ pé good or bad. Àwọn tó bí wa sọ pé good and bad, tíbi tirẹ̀. Nǹkan tí mò ń ṣe, ṣó dáa àbí kò dáa?
Ìyẹn lásán.
Tọ́jọ́ kan bá sọ pé nǹkan tó ń ṣe ò dáa, nǹkan burúkú ló ń ṣe o, ìyá kúrò bọ̀. Tó bá yẹ kó dáa, wà lóun wá fọ́lùwà tí kọ́lọ́n bá dúró àti Sátánì, torí èṣù, àwọn akọ́kọ́ máa ń sọ pé èṣù èṣù sọ.
Sátánì ẹ̀ ṣẹ̀gbọ́n yẹn, Sátánì là ń pè.
Wọ́n yàtọ̀ síra wọn o. Ara àwọn mischief yẹn náà nìyẹn. Paradise is paradise. Paradise is paradise.
Àníyàn ní àníyàn lédè wa. Paradise nǹkan tí mò ń sọ náà, ṣùgbọ́n wọ́n wá èṣù fún wa, wọ́n wá bí Sátánì kékeré.
Jésù is Jesus. Abraham, Abrahamu.
Wọ́n gbórúkọ mí fún.
Éfà, John, Johanu, Peter, Pétérù. Wọn ṣe fi Satan lẹ̀ sí Sátánì, wọ́n fi èṣù mọ́ onírísì. Ló mọ̀ pé èṣù is of justice. Èṣù is clean. Èṣù ní òní jẹ́ ká ṣe mistake. Kò wọ́n sọ di ẹni, so everybody dẹ̀ bẹ̀rẹ̀ sí neglect èṣù, dẹ̀ jókòó ti tiẹ̀, so oníkàgbé dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fèlèfèlè. Wọ́n á fi gbogbo nǹkan wá lẹ̀, à ń gba lọ sí à lọ sí ìgbẹ́.